Ọwọ́ tẹ Marvelous àtọ̀rẹ́ ẹ̀ níbi tí wọ́n ti ń ja ṣọ́ọ̀ṣì lólè. Ọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò Civil Defence ìpínlẹ̀ Ondo ti tẹ ọmọkùnrin ọmọ bíbí ìpínlẹ̀ Edo kan, Odùmẹ̀yà Marvelous, àti ọ̀rẹ́ ẹ̀ Adégbòlú Sunday níbi tí wọ́n ti ń ja ṣọ́ọ̀ṣì lólè nílùú Àkúrẹ́ nípínlẹ̀ náà. Níbàámu pẹ̀lú àtẹ̀jáde kan tí alūkkóró àjọ Civil Defence ìpínlẹ̀ Ondo, Daniel Adaimebo, fi ṣọwọ́ sí wa, àwọn afurasí méjèèjì ló ní wọ́n ká mọ́bi tí wọ́n ti ń fọ́ ṣọ́ọ̀ṣì Reconciliation and Liberty Bible Church èyí tó wà lójú ọ̀nà Ọ̀dà láago 2 ọ̀sán gangan ọjọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tó kọjá. Ó láwọn ará àdúgbò kan ni wọ́n ṣàkíyèsí àwọn ọ̀rẹ́ méjèèjì níbi tí wọ́n ti ń ṣiṣẹ́ ibi wọn, tí wọ́n sì sáré pé àwọn òṣìṣẹ́ Civil Defence tó wà lárọ̀ọ́wọ́tó. Àìdámẹ́bọ̀ ní àwọn méjèèjì ni wọ́n jẹ́wọ́ àwọn iṣẹ́ ibi tí wọ́n ti ṣe sẹ́yìn lásìkò tí wọ́n ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Ó ní láìpẹ́ làwọn yóò kó wọn lọ sílé ẹjọ́ kí wọ́n lè lọ́ọ́ fojú winá òfin lórí àwọn ẹ̀sùn táwọn fẹ́ẹ́ fi kàn wọ́n. Olùṣeyẹ Ìyíáde ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.